Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé padà lọ́mọ tuntun o, Olúwayé padà lọ́mọ tuntun. Àyìndé padà lọ́mọ tuntun o, Máyégún padà lọ́mọ tuntun. Torí pé ọba ń gbé ẹ̀gẹ̀gẹ̀ ẹ̀fọn ẹ̀ lé láyé. Ọba ń gbé ẹ̀gẹ̀gẹ̀ ẹ̀fọn ẹ̀ lé láyé. Wọ́n bá lọ́mọ tuntun àdáyọ̀. Àyìndé wọ́n bá lọ́mọ tuntun àdáyọ̀ o. Àyìndé padà lọ́mọ tuntun. Lọ́mọ tuntun, Àyìndé padà lọ́mọ tuntun o. Àyìndé padà lọ́mọ tuntun. Àyìndé padà lọ́mọ tuntun o. Máyégún padà lọ́mọ tuntun. Wọ́n bá ń ké gẹ̀gẹ̀ ẹ̀fọ́ tẹ̀lé láyé. Wọ́n bá ń ké gẹ̀gẹ̀ ẹ̀fọ́ tẹ̀lé láyé. Wọ́n bá rọ́mọ tuntun àdáyọ̀. Máyégún wọ́n bá rọ́mọ tuntun àdáyọ̀. Ṣé Máyégún padà lọ́mọ tuntun? Máyégún padà lọ́mọ tuntun o, Wàsíù padà lọ́mọ rẹ̀. Máyégún padà lọ́mọ tuntun o, Olúwayé padà lọ́mọ rẹ̀. Wọ́n bá ń pè ní gẹ̀gẹ̀ kọ́kọ́ ilé láyé. Wọ́n bá ń pè ní gẹ̀gẹ̀ kọ́kọ́ ilé láyé. Bàbá lọ́mọ tuntun wá dàríyọ̀. Bàbá wọ́n bá lọ́mọ tuntun wá dàríyọ̀. Máyégún padà lọ́mọ tuntun. Ayé padà lọ́mọ tuntun. Ayé padà lọ́mọ tuntun. Ayé padà lọ́mọ tuntun. Ayé padà lọ́mọ tuntun. Wọ́n bá ń gbé gẹ̀gẹ̀ ẹ̀fọ́ ilé láyé. Wọ́n bá ń gbé gẹ̀gẹ̀ ẹ̀fọ́ ilé láyé. Wọ́n bá lọ́mọ tuntun wá dàríyọ̀. Àyìnlá wọ́n bá lọ́mọ tuntun wá dàríyọ̀. Máyégún padà lọ́mọ rẹ̀. Nítorí kò ká dáhùn lẹ́gẹ́, ẹ̀jẹ̀ mi lè kásẹ̀ nílẹ̀. Wípé a ó máa fàṣálàtù ránṣẹ́ o, ẹ sá máa fàṣálàtù ránṣẹ́. Ẹ sá máa fàṣálàtù ránṣẹ́ o, ká sá máa fàṣálàtù ránṣẹ́. Nígbà tí wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé Mẹ́dínà. A sá máa fàṣálàtù ránṣẹ́. Máyégún fàṣálàtù ránṣẹ́. Bàbá mi ṣe bí ewé. Ìgbà kan ò jẹ́ ká gbé, ò jẹ́ ká gbé, ò jẹ́ ká gbé Mẹ́dínà. A ó máa fàṣálàtù ránṣẹ́. Torí àsálàtù ni màá ṣe títí ayé mi ò dé. Ọmọ ni màá tẹ̀lé ní má bàa dùn.
Ẹsẹ̀ rẹ̀ nígbà àwọn bàbá ní 50 years yìí yóò mọ̀ lọ sókè ẹ̀ lọ́wọ́ wálẹ̀.
Ladies and gentlemen, a round of applause for King Wasiu Ayinde Marshall.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.